Róòmù orí 2. Nítorí náà, aláìríwí ni ìwọ ọkùnrin náà, ẹnikẹ́ni tí ó wù kí ó jẹ́ tí ń dájọ́, nítorí nínú ohun tí ìwọ ń ṣe ìdájọ́ ẹlòmíràn, ìwọ ń dá ara rẹ lẹ́bi, nítorí ìwọ tí ń dájọ́ ń ṣe ohun kan náà. Ṣùgbọ́n àwa mọ̀ pé ìdájọ́ Ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bí òtítọ́ sí gbogbo àwọn tí ó ń ṣe irú ohun báwọ̀n-ọn-nì. Àti ìwọ ọkùnrin náà tí ń ṣe ìdájọ́ àwọn tí ń ṣe irú ohun báwọ̀n-ọn-nì, tí ìwọ sì ń ṣe bẹ́ẹ̀ náà, ìwọ rò èyí pé ìwọ ó yọ nínú ìdájọ́ Ọlọ́run? Tàbí ìwọ ń gan ọ̀rọ̀ oore-ọ̀fẹ́ àti ìpamọ́ra àti sùúrù rẹ̀, lí àìmọ̀ pé oore Ọlọ́run li ó ń fà ọ́ lọ sí ìrònúpìwàdà? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí líle àti àìronúpìwàdà ọkàn rẹ ni ìwọ ń fi ìbínú ṣúra fún ara rẹ dé ọjọ́ ìbínú àti ti ìfihàn ìdájọ́ òdodo Ọlọ́run, ẹni tí yóò san án fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Fún àwọn tí ń fi sùúrù ní rere iṣẹ́ wá ògo àti ọlá àti àìdíbàjẹ́ ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n fún àwọn oníjà tí wọn kò sì gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ń gba àìṣòdodo gbọ́, ìrunú àti ìbínú yóò wà, ìpọ́njú àti ìrora lórí olúkúlùkù ọkàn ènìyàn tí ń hùwà ibi, ti Júù ṣáájú àti ti Hélénì pẹ̀lú. Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ń hùwà rere, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú. Nítorí ojúsàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Nítorí iye àwọn tí ó ṣẹ̀ lí àìlófin, wọn ó sì ṣègbé láìlófin, àti iye àwọn tí ó ṣẹ̀ lábẹ́ òfin, àwọn li a ó fi òfin dá lẹ́jọ́. Nítorí kì í ṣe àwọn olùgbọ́ òfin li aláre lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àwọn olùṣe òfin li a ó dá láre. Nítorí nígbà tí àwọn kèfèrí tí kò lí òfin bá ṣe ohun tí ó wà nínú òfin nípa ẹ̀dá, àwọn wọ̀nyí tí kò lí òfin jẹ́ òfin fún ara wọn, àwọn ẹni tí ó fihàn pé ó kọ̀wé iṣẹ́ òfin sí wọn lí ọkàn, tí ọkàn wọn sì ń jẹ́ wọn lẹ́rìí, tí ìrò wọn láàárín ara wọn sì ń fi wọ́n sùn tàbí tí ó ń gbè wọ́n. Lí ọjọ́ náà, nígbà tí Ọlọ́run yóò ti ipa Jésù Kristi ṣe ìdájọ́ àṣírí ènìyàn gẹ́gẹ́ bí ìyìnrere mi. Ṣùgbọ́n bí a bá ń pe ìwọ ní Júù, tí o sì sinmi lé òfin, tí o sì ń ṣògo nínú Ọlọ́run, tí o sì mọ ìfẹ́ rẹ̀, tí o sì dán ohun tí ó yàtọ̀ wò, ẹni tí a ti kọ́ lí òfin, tí o sì gbé ojú lé ara rẹ pé ìwọ li amọ̀nà àwọn afọ́jú, ìmọ́lẹ̀ àwọn tí ó wà lí òkùnkùn, olùkọ́ àwọn aláìmòye, olùkọ́ àwọn ọmọdé, ẹni tí ó ní àfarawé ìmọ̀ àti òtítọ́ òfin lí ọwọ́, ǹjẹ́ ìwọ tí ò ń kọ́ ẹlòmíràn, ìwọ kò kọ́ ara rẹ? Ìwọ tí ò ń wàásù kí ènìyàn kí ó má jalè, ìwọ ń jalè. Ìwọ tí ò ń wí pé kí ènìyàn kí ó má ṣe panṣágà, ìwọ ń ṣe panṣágà. Ìwọ tí ó ṣe họ́ọ̀ sí òrìṣà, ìwọ ń ja tẹ́ḿpìlì lí olè. Ìwọ tí ń ṣògo nínú òfin, Ní rírú òfin ìwọ bu Ọlọ́run lí ọlá kù, nítorí orúkọ Ọlọ́run sá di ìsọ̀rọ̀ búburú sí nínú àwọn kèfèrí nítorí yín, gẹ́gẹ́ bí a ti kọ ọ́. Nítorí ìkọlà lí èrè lóòótọ́ bí ìwọ bá pa òfin mọ́, ṣùgbọ́n bí ìwọ bá jẹ́ arúfin, ìkọlà rẹ di àìkọlà. Nítorí náà, bí aláìkọlà bá pa ìlànà òfin mọ́, a kì yóò ha ka àìkọlà rẹ̀ sí ìkọlà bí? Aláìkọlà nípa ti ẹ̀dá, bí ó bá pa òfin mọ́, kì yóò ha dá ẹ̀bi fún ìwọ tí ó jẹ́ arúfin nípa ti ìwé àti ìkọlà? Kì í ṣe èyí tí ó farahàn ní Júù, bẹ́ẹ̀ ni kì í ṣe èyí tí ó farahàn lí ara ní ìkọlà. Ṣùgbọ́n Júù ti inú ni Júù, àti ìkọlà ti ọkàn nínú ẹ̀mí ni, kì í ṣe ti òde ara, ìyìn ẹni tí kò sí lọ́dọ̀ ènìyàn bí kò ṣe lọ́dọ̀ Ọlọ́run.